He's an elderly man.
God control me.
Amen.
Let's enter, please.
Wàhálà ta ló pọ̀ jù?
Daddy ni.
Ọmọ ìyá fọgá. Níwọ̀n tó yẹ ṣe dé. Look at the shoe.
Who give am cloth?
Ó ti tóbi jù lọ wá bọ́ ìwà sí ìtẹ̀ o.
I no blame you. Na wetin daddy dey find, dey see anybody come, you say make come join choir. You dey collect for choir.
Na wetin concern you?
No worry.
Wetin concern you?
Oya.
Máa lọ lọ́ti sọ yẹn, má wùlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ bá rẹ̀ kí ni ẹ àwọn tẹ máa rí ẹ̀fẹ̀ rí lè lé látọjọ́ èyí tó igi kó wọ́n kọ́ tó ń.
Ṣé bá ti suspend ẹ̀ rí? Don't worry. After you do, I'm talking, you are still stretching your hand towards my son back head.
If your son dey
Why you stretching your hand to his back head?
Ah, God.
Stretch your hand to my front head. Who are you? You are pointing to his ogo. Èèyàn ogo. No. The truth of the matter is that what the now arrow is coming from the back. Can you see the arrow? Why you want that you want to point to his forehead? Oh, so you see him. And you are the enemy behind the house. I have my point. If you think deep, this is David. David, King David talking to you. King, oh, Solomon, I'm come. Solomon full of wisdom.
Which one you come be, Solomon or David?
Ele, it's Solomon. I'm David.
No, sorry, wọ́n ló bí mi ni. I'm David. You are Solomon.
Ebi mo máa ń Ẹ̀yin ni ẹ like ìyàwó púpọ̀.
Wiser than you are.
Gbàwí kan dààmú ẹ̀ ni. Solomon lọmọ náà, ẹ gbà mí náà.
Solomon is the child.
Eh.
He's wise.
Ta ló lówó jù?
Solomon was wealthy.
Solomon.
Ẹ̀yin lẹ máa mú Solomon, lẹ máa mú òun ló lówó.
Ṣé wà ní David?
Òun ló bí yín.
Ayé tó tó, ayé tó
David is the man after God's heart.
Wetin you dey explain?
I'm trying to expatiate.
But wetin say him be David, him be Solomon? Na daddy be na David be this one you dey expatiate.
Just dey explain.
Private house, make we enter church abeg.
See, you have info. You have info.
Maybe anything like Igbo na bet mic wey you just na mark e be.
No, Ẹ já wọlé jọ.
Make na my hand jare.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin akọrin. Happy Sunday o. Happy Sunday o. Wọ́n nìkan lọ́jọ́ ẹ̀ kò sọ fún yín pé kò sí ààyè fún rúdurùdu. Túwọ̀ ẹlòmíì kò sọ fún yín pé ọ̀rẹ́ mi jọ̀ọ́ farabalẹ̀.
Ọ̀rẹ́ mi jọ̀ọ́ farabalẹ̀.
Ìṣọ́ ọ̀rẹ́ mi ṣẹgbẹ́ orí bàbá ẹ̀ àbí kan dààmú ẹ̀ tó ń pè mí lọ́rẹ̀ẹ́. Ó sọ fún fọ́kàn pé ọ̀rẹ́ mi jọ̀ọ́ farabalẹ̀. Am I your friend?
Ẹ̀yin lè wà lẹ́gbẹ̀ẹ́ dàdí.
Ah, bàbá mi jọ̀ọ́ ẹ farabalẹ̀. Ok, sọ pé ọ̀rẹ́ mi jọ̀ọ́ farabalẹ̀.
Ọ̀rẹ́ mi jọ̀ọ́ farabalẹ̀.
Ara mi ò gbà á nà.
Dájú ẹ máa ẹgbẹ́
Ara mi ò gbà á délé, ara mi ò gbà á. Let me stand somewhere else. Ẹ sọ pé ọ̀rẹ́ mi jọ̀ọ́ farabalẹ̀.
Ọ̀rẹ́ mi jọ̀ọ́.
Sórí pọ́nì ọmọ yóò pé. Àbí kò ń dààmú ẹ̀ ni you want to leave this church? I'll send you away out of this church now. What's that? Are you people that have turned me to a laughing stock? Have I suddenly become a laughing stock? Am I a laughing gas? Are you laughing me? Are you people? Is it God? Am I not harder? Am I not tough anymore? I need my igi ìrèké. Màá lu ayé ẹlòmíì, màá wáì wáì lórí yé. I plant the sugar cane leaves. Palm tree ò lọ school náà, palm tree ló jẹ lanu báyẹn.
Lọ́wọ́ yóò tó pẹpẹ má sọ nǹkan kan látẹ̀kọ̀.
Ẹ já wọlé lẹ́rọ̀.
Fún mi ní ìbùkún mi. No problem. No. Kò sí wàhálà.
Amen. Amen. Amen.
Ṣé na you wan lead us inside?
Leave am.
See as he hit you now, you say make leave am. Come here. Wait, address am. Address am.
Yes. Yellow card. That's all. Fún red card ní. Pé wọ́n.
Red card. Red card.
Ẹ já wọlé.
Idiot. Mo ti ní Jésù lọ́rẹ̀ẹ́. Ó jó ohun gbogbo fún mi.
Ah, Jésù jẹ́ ọ̀rẹ́. Ah, ǹjẹ́ wàá gbéraga kọ́ ni mo wù lẹ́ẹ̀kan yẹn?
Ìgbéraga ni jàre.
Jésù ọ̀rẹ́.
Sorry, sorry. Wọ́n ẹnìkan lẹ́jẹ̀ẹ́ kó sọ fún yín pé ọ̀rẹ́ mi farabalẹ̀.
Ọ̀rẹ́ mi farabalẹ̀.
Ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, ó yá o, ó yá o. Tí Jésù bá lè jẹ́ ọ̀rẹ́ èèyàn, Mélòó mélòó wá ní àwa síra wa? Kí tiẹ̀ lọ́jọ́ orí ìgànná? Kí ni ipò ìgànná? Jésù jọ̀rẹ́ wa. Jí omi, a máa yọ bí iná báyìí ni. Àwọn ọmọ ìjọ lásán lásán gan wọn lè wojú ẹ̀. Jésù jẹ́ ọ̀rẹ́ wa. Ká tó wá sọ pé ó jí o, jí o, àwọn gbé rẹ̀ ga sọ pé àwọn èèyàn lè bóun sọ̀rọ̀ mọ́. Èmi rèé o, I am nothing. I am nothing, I'm sorry. Ọmọ Igbo, I'm sorry. Dára, I'm sorry. Thompson, I'm sorry. Tọmọ gángan, I'm sorry. Ẹ má mi délé, I'm very sorry. Everybody, ah, ọ̀rẹ́ ni Jésù jẹ́, ìmù ìtọ́ọ̀tì mi gan.
Hymn 874.
Hallelujah.